Ejò wọ́n fìlà. Ẹnì kan ò lè kòkò sórùlé kọ́mọ̀ gbọ́mọ̀ onílé. Ó di dandan ká pa gbogbo wọn. Wọ́n ti pa ògbódò kan ṣoṣo tí mo gbójúlé. Káriwo ẹkún ó sọ nílé wọn. Kọ́fọ̀ ń ṣẹ̀.
Àsìkò tí wàá tó wà yìí, lọ fọkàn ẹ balẹ̀. Òpó wọn ti jèwọ̀ bẹ́ẹ̀ ni òun rèé.
Ẹ gbé apẹ̀rẹ̀ yín. Pátápátá lajá ńlá mi là á fọ̀rọ̀ náà ṣe.
Iná bá kó dọwọ́ fináfiná bọ́ọ̀nù ọ̀ràn mọ́ ọdọwọ́ Ẹlẹ́dùmarè àti wọ́n fún àrìnàká eléyìí tí sáwọ́ lọ ọdúnmọ̀rọ̀ wọn ní bàbá lọ kò ní dẹ́ wọn la yan yan ifá nítorí kíni wọn ní ẹni ayẹyẹ ní kúsọ́jú ẹrú Ọ̀rúnmìlà tọ́ba ṣe bí tòun bá ní wọn láyé kan ò ní wọn yán ọ́ bọ́ọ̀lù bá yọ láàárọ̀ bàbá dalẹ̀ àwọlé ikú gbiri àrùn gbiri.
Olùkọ́ ọmọ gbọ́dọ̀ máa pẹ̀lẹ́ lọ pẹ̀lú ọmọ mi làbí àdúrà bò ní kẹsí wọ́n yé àwẹ̀ tù.
Why is it affecting us all? Kí ló dé?
Òun fẹ́ èkó pákéjì wàhálà. Ṣé ẹ̀yin ọmọ pé ẹ̀wọ̀n kan náà ló sọ gbogbo wa pọ̀?
Ààrẹ tí mo sọ lélẹ́yìí ẹ gbọ́ mi.
Gbogbo ọmọ gbọ́dọ̀ máa pẹ̀lẹ́ lọ pẹ̀lẹ́ ọmọ mi làbí àdúrà bò ní kẹsàn-án tí sọmọ bíbí inú àbẹ́jẹ́ kí gbogbo wọn ó yẹ.
Ọ̀kọ̀ọ̀rọ̀ inú gbọ́ wọn àmì gbọ́lẹ̀lẹ̀. Adé ẹ̀kú kò ní ṣe báyìí kú tí ń ṣe ọmọ bíbí inú àgbọ̀n mìrèkú. Ṣe báyìí kú ooo. Iná orí kì í jólẹ̀. Oòrùn kì í jólẹ̀.
Oòrùn kì í jólẹ̀.
Bólú bá sọ̀kù.
Kọ́lé oṣù sọ̀tọ̀wọ́ rẹ̀.
Ó ní tí mo gbé dání yìí.
Alábàápín sọ kọ́lé oṣù sọ yóò ní tún.
Mo ti lu àpá òtún kò máa gèlè níbi ẹni. Ẹ bá ronú gbẹ́ ẹ náà wáyé rí o. Ẹ bá rárẹ̀ sàyẹ́ là ń lò gbà.
Ewọ̀